Bá mọ tí ń já Facebook, ẹ̀rú ọmọ bà ó pé àṣé gbogbo ń tà ń ṣe láyé pátákò gbé. Tó bá sí Suratul Kahf, al-ayatu tasi wal arba'un.
ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه.
Mo rí àwọn kan lórí Facebook lẹ́yìn. In tí wọ́n ti ṣe lánàá, tọ́rọ̀ pó ti lọ. Àṣà kan tá ń dá pé sọ pó ti lọ, kò sí tó lọ.
الله.
Wọ́n ní wá ní ó ti lọ, wàláhì kò lọ, àbí kò túbá.
ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه.
Ẹni tó bá túbá ló lè sọ pé ó ti lọ, yẹni pé mo ti túbá, ìsì padà síbẹ̀ mọ́, ó wá lè sọ pé ó ti lọ.
ووضع الكتاب.
Ẹ jẹ́ ń júwe tí àyà yìí ń sọ nípa Facebook, àwọn nǹkan lórí social media yìí, wọ́n dì fẹ́mù àwọn èèyàn, wọ́n ṣépè fáwọn àgbàlagbà, wọ́n pò wọ́n mọ́lẹ̀, wọ́n bú àwọn èèyàn, wọ́n wá tibẹ̀ dókè, wọ́n wá rò pé ó ti lọ. Ayé wọ́n ń sọ pé ń tẹ́ ṣe yẹn ò lọ o, wọ́n wá ń dá a padà fún wọn, wọ́n ń gbé e jáde, ní wọ́n ń ká wọn lára pé ẹ ṣe lè gbé ọ̀rọ̀ ọdún 10 jáde, ẹ ṣe lè gbé ọ̀rọ̀ ọdún 5 jáde, ẹ ṣe lè gbé ọ̀rọ̀ tí mo sọ tipẹ́tipẹ́ jáde, tèmi táyé nìyẹn lálùkìyámọ̀ náà wọ́n gbé jáde fún wa.
ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه.
Àyà yìí náà mo fẹ́ tún kí n sọ fèrè ilé Al-Qur'ani sọ fún ẹnu Suratul Kahf, àyà 49 pé wọ́n wù dí al-kitab.
ووضع الكتاب
Níjọ́ gbé lálùkìyámọ̀, wọ́n gbé tíra kó wá fún báyìí pé gbá tiẹ̀, gbá tiẹ̀, gbá tiẹ̀. Wọ́n pín fáìlì fún wa.
فترى المجرمين مشفقين مما فيه.
Tara al-mujrimina, ó rí àwọn tí wọ́n ṣẹ lọ́hùn tí wọ́n túbá. Tíyàn kan bá ní èmi ẹ̀ ṣẹ lọ́hùn, ẹ̀ṣẹ̀ kan nìyẹn.
مشفقين. الله.
Èmi ẹ̀ ṣẹ lọ́hùn tèmi, gbólóhùn tó sọ yẹn ẹ̀ṣẹ̀ kan náà ni. Mẹ́ta ni wá, mi ò ṣe é rí kò sínú ẹ̀dá. Èmi ò ṣe é rí kò sí nínú ẹ̀dá. Adá ẹ̀kọ́ wá tọ̀ wò náà ni. Àwọn ìpín kan nù. Ẹni tá sọ pé mi ò ṣe é rí lẹni tí ò tiẹ̀ wáyé rárá. Ọ̀tọ̀ wá ni mi ò ti ṣe é mọ́. Wọ́n pọ̀ lọ jàrá. Ó ti ṣe é rí àbí ò ti ṣe é mọ́. Mo ti dáwọ́ ẹ̀ dúró. Ọ̀tọ̀ làwọn ìpín yẹn. Àwọn mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ kọ́lọ́hún ṣàánú mi bẹ̀. Ibi tó bá bá ara ẹni kó yẹra rẹ o. Fatara al-mujrimina, ó rí àwọn ẹlẹ́ṣẹ̀.
مشفقين مما فيه.
Mushfiqina, ẹ̀rọ máa wá bà wọ́n mímọ̀ fílíkì táàbì pé ẹ́ ṣé pé mi mo ṣe léyìí. In tó ṣe lọ́dún 10, Facebook wá dá padà. Facebook yóò tiẹ̀ dá padà. Ẹni tó dá Facebook lẹ̀, abàlá táàkì lúnà wá àti ló wá ṣe. Àwa rí ń tá a ṣe ní 10 years. Ìgbà tọ́rùn rẹ̀ gùn tó tí ìyọkùn, in tó ṣe jọ́nà Facebook ó gbé wá.
ووضع الكتاب.
Ìwọ kọ́ ló ní kó gbé wá o, ó kàn gbé wá fún ẹyin. Àlìkìyámọ̀ náà ó gbé gbogbo tá a gbáyé ṣe wá.
فترى المجرمين مشفقين مما فيه.
Èyí tó orílẹ̀-èdè tí ń ba ọdún jẹ́ yẹn ṣèbí táyé nìyẹn, wọ́n máa máa gbé wá fún ẹ kó lè túbá ni. Mùsùlùkínà wọ́n máa wá páyà mímọ̀ fíì pé ṣéwé mi náà ni ọwọ́ rẹ ló wà o.
ويقولون يا ويلتنا ما لهذا الكتاب.
Àwọn yóò máa ní yáwó ìlẹ́tà náà ẹ mo ṣàgbá kan.
يا ويلتنا.
Àdánwò dé.
يا ويلتنا.
Lóòótọ́ ni mo ṣe kíní yẹn, mi ò tiẹ̀ rántí mọ́ pé mo ṣe ta ní ọ̀rọ̀ àgbà mi lónìí.
ما لهذا الكتاب.
Lọ́fi já sí pé gbogbo ẹ̀dá láyé ìkẹyọ̀ kan ò gbọ́dọ̀ sọ́lẹ̀ lójúmọ́, òun náà ní istighfar.
ما لهذا الكتاب.
Astaghfirullah ma li hadha al-kitabi la
لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها.
wala kabiratan. Irú ìwé wo ni wọ́n wá gbélé wa lọ́wọ́ yìí? La yugadiru sagira wala kabira.
لا كبيرة
Gbogbo nǹkan ló kó sínú. Èyí tó kàn sọ lẹ́yìn pé aráalé rẹ̀ ní bọ̀, ó ti wà nú ẹ̀. Èyí tó yí mú síyàn, wọ́n ti kọ́ síbẹ̀, kò tiẹ̀ wá ṣe á kù. La yugadiru sagira wala kabira.
إلا أحصاها.
Àbí bó ti wà ń bẹ̀ ni o.
ووجدوا ما عملوا حاضرا.
Wa wajadu ma amilu hadiran. Oníkálukú wà ní gbogbo nǹkan tó ṣe, wọ́n kò sí ọ níwájú báyìí. Gẹ́gẹ́ bí Facebook ti ń gbé wá fún wa lónìí.
ولا يظلم ربك أحدا.
Ọlọ́run ọba tí a gbé wájú ẹ̀ kò wá ní ṣàbòsí fẹ́nìkan o. Ní tó ṣe wọ̀n ní sọ pé ó ṣe.
ألا إن في فيسبوك للناس عبرة.
Gbogbo wa là Facebook àtọ́ní fake page àtẹni tí ẹ ṣe fake wọ́n á sí ni.
ألا إن في فيسبوك
Ọ̀pọ̀lọpọ̀ ni ó sàbámọ̀ lọ́la. Àti wọ́n ní TikTok ìsọnù, wọ́n gbé gbogbo ẹ̀ wá fún ọ.
تصدق قول الله يكفيك موعظة.
Ẹlòmí ọwọ́ àánú sálángá ní ìyàgbẹ́ lọ́wọ́ ikú ṣe TikTok. Àwọn àṣẹ áàpù TikTok ọ̀tọ̀ ni wọ́n wá fi hàn pé sílẹ̀ iná sì dà.
تصدق قول الله يكفيك موعظة.
Yùsọ́dìkù kọ́ọ̀lá láì Facebook yìí náà, yùsọ́dìkù kọ́ọ̀lá láì. Ó wá jẹ́rìí ọ̀rọ̀ Ọlọ́run ni.
يكفيك موعظة.
Ó wà níwàásù o.
يكفيك موعظة.
Bàbá mi ní wà fífún lè ṣe ní.
له آية تدل على أنه الواحد. ولله في كل تحقيقة وتزكينة أبدا شاهد.